Ẹ káàárọ̀, a kú ojúmọ́ gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ ilẹ̀ Yorùbá tó ní àǹfààní àti máa wò mí káàkiri gbogbo àgbáyé. Mo kí yín o pé ẹ kú déédéé ìwòyí lórí ètò Ọ̀run Ṣí òun la tún wà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ètò tó ṣọ́ wa di wákàtí ọ̀wọ̀ yìí, torí pé ní ìwòyí àná òun náà ni à ń dágbére fúnra wa pé tí ó bá tún di lọ́la, ẹ jẹ́ ká tún pàdé ní orí ètò yìí. A tún wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba náà èyí tó jẹ́ kí ó ṣeé ṣe fún wa láì jẹ́ ká wá sí lórí ètò Ọ̀run Ṣí fún ti àárọ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kò sí tá a bá dúpẹ́, á dàbí ẹni ọlọ́ṣà kóni lẹ́rù lọ ni ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣe wá lóore tá a fi rí ìmọ́lẹ̀ ọjọ́ ìní ní ayọ̀ àti àlàáfíà. Ọpẹ́ ló yẹ wá. Lórí ètò Ọ̀run Ṣí la tún wà lénìí, èyí tí a tún máa kọ́ ẹ̀kọ́ lábẹ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọ̀run Ṣí, èyí tí a kọ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè. Àkórí ẹ̀kọ́ wa ti tèní ni àpòrò àìsàn àti àrùn. Òun ni a máa kẹ́kọ̀ọ́ lé lórí ẹ̀ lénìí. Àpòrò àìsàn àti àrùn òun ni a máa kẹ́kọ̀ọ́ lé lórí ẹ̀ lénìí. Àkọ́sórí wa tèní, a máa rí kà nínú ìwé Ẹ́kísódù orí 24 ẹsẹ̀ 22, orí 24 ẹsẹ̀ 22, ibẹ̀ ni a ti rí àkọ́sórí wa ti tèní kà. Èní ni ọjọ́ 24 oṣù kẹjọ ọdún 2022. Ọjọ́ 24 oṣù kẹjọ ọdún 2022. Ẹsẹ̀ bíbí àkọ́sórí wa ti tèní ó kà báyìí pé nígbà tí wọ́n sì fi òṣùwọ̀n mérì wọ̀n ọ́, ẹni tí ó kó ọ̀pọ̀ kò ní nǹkan lé e, ẹni tí ó sì kó kéré jù kò ṣe aláìtó wọn. Kò sí olúkúlùkù bí ìjẹ tirẹ̀. Àkọ́sórí wa ti tèní òun náà ni a kà tán yìí. A máa lọ sínú Bíbélì kíkà wa tòní náà nínú Ẹ́kísódù orí 24 ẹsẹ̀ 22 títí dé 20. Ẹ́kísódù orí 24 ẹsẹ̀ 22 títí tí ó fi dé 20. Nígbà tí wọ́n sì fi òṣùwọ̀n ómérì hàn ọ́, ẹni tí ó kó púpọ̀ kò ní nǹkan lé e, ẹni tí ó sì kó kéré jù kò ṣe aláìtó, sì kó olúkúlùkù bí ìjẹ tirẹ̀. Mósè sì wí fún wọn pé kí ẹnikẹ́ni kí ó má kú sínú rẹ̀ títí di òwúrọ̀. Ṣùgbọ́n wọn kò gbọ́ ti Mósè, bẹ́ẹ̀ ni ẹlòmíràn sì kú sínú rẹ̀ títí di òwúrọ̀. Ó sì di ìdin, ó sì ń rùn, Mósè sì bínú sí wọn. Kí wá ní Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè, kí ni ọ̀rọ̀ ìyànjú èyí tí wọ́n ní gbà wá lórí ọ̀rọ̀ Ọlọ́run títí àárọ̀ yìí? Ẹ máa bá wa ká lọ. Onírúurú àìsàn òun ló kún òde ní òde òní tí ó sì sí nígbà ayé àwọn bàbá wa. Wọ́n ní okun àti agbára èyí tí ó péye nítorí pé gbogbo ohun tí wọ́n jẹ wọ́n kó wá láti inú oko ní wàyówàyó. Torí ní oko èyí tí à ń sọ kò sí ohun amúnútutù, kò sí ohun amóhuntutù èyí tí a lè pè ní freezer. Àmọ́ ní òde òní, gbogbo wa òun là ń fẹ́ ṣe ká máa kó ohun gbogbo èyí tí a bá ti ní kí a máa kó sínú amóhuntutù tí ó di yìnyín, torí pé a fẹ́ ṣọ́ owó ná láti jẹ́ kí a má máa pòyì ọjà ní ìgbà dé ìgbà. Nítorí pé ní òde òní, bí ebi bá pa wá, a fẹ́ kí a rí ohun tí a máa jẹ ní àárín ìṣẹ́jú 5 kí ó ti délẹ̀. Ní àtàrí eléyìí, a tún ṣe nǹkan náà, a tún ṣe ìwádìí èyí tí ó tún peléke sí láti jẹ́ kí a rí ohun tí a máa mú oúnjẹ gbóná ní àárín ìṣẹ́jú 5, èyí tí à ń pè ní microwave. Ní ìdí eléyìí, a ò kọ ohunkóhun èyí tí ó lè ná wa láti ní ìlera àti okun èyí tí ó péye. Mo ti pé ọmọ 40 ọdún báyìí, mo sì wà gẹ́gẹ́ bí ẹni tí ó ṣẹ̀ ṣe ìgbéyàwó ọ̀ṣìnkín. Bẹ́ẹ̀ ni, kò sí àríyànjiyàn.
Ọlọ́run òun náà ni òun ló ń pa mí mọ́ tí mo fi ń ní okun. Mo kọ̀ láti máa jẹ ohun tí yóò pa mí ní àgọ́ ara. Bí ìwọ náà bá wá fẹ́ jẹ́ ẹni tí ó ní agbára àti okun tó péye, jáwọ́ láti máa jẹ àwọn ohun inú amóhuntutù àti àwọn ohun tí wọ́n ń tà ní àwọn ilé ìtajà kéréje kéréje. Torí àwọn ilé ìtajà tí à ń sọ yìí bí ìpápánu lóríṣiríṣi, ìjẹkújẹ òun ló jẹ́ fún àgọ́ ara wa gẹ́gẹ́ bí àwa tí a bá ti dàgbà bí eléyìí. Ní ìgbà tí Jésù tí ó ń kọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ nínú Mátíù orí 6 ẹsẹ̀ 11 tí ó sọ wípé fún wa ní oúnjẹ òòjọ́ wa ní èní, lé èyí tí ó já sí pé ó ń kọ́ wọn wípé oúnjẹ òòjọ́ wọn ni kí wọ́n máa jẹ gẹ́gẹ́ bí oúnjẹ òòjọ́, kò ń ṣe oúnjẹ ọ̀sẹ̀ 6 sílẹ̀, kò ń ṣe oúnjẹ oṣù kan sílẹ̀, kì í ṣe oúnjẹ oṣù 2 sílẹ̀ ni kó fún wa. Ṣe àwárí oúnjẹ òòjọ́ rẹ láti ibi tí ó ti jáde wá, ìyẹn ní inú ilẹ̀ tí yóò jẹ́ ní wàjòwàjò, àjààbálẹ̀, èyí tí olóyìnbó ń pè ní fresh. Gbogbo àwọn oúnjẹ amú ohun tutù tí a rí yìí, gbogbo àwọn oúnjẹ èyí tí a kó sínú inú amóhuntutù èyí tí a rí àti àwọn tí wọ́n fi sí inú láílọ̀nù ní gbogbo ẹ̀ ni wọ́n fi nǹkan sí láti jẹ́ kí ó lè ní àlòpẹ́, láti jẹ́ kí ó má lè tètè bàjẹ́ ní àkókò, èyí tí à ń pè ní pé wọ́n ti fi kẹ́míkà láti fi má jẹ́ kí wọ́n bàjẹ́, wọ́n ti fi sínú wọn. Nídìí èyí, àwọn kẹ́míkà wọ́n léwu fún àgọ́ ara wa. Torí ìdí èyí, ṣe àwárí bí o ṣe lè rí ìkòkò èyí tí ìwọ yóò fi ilẹ̀ dú sí tí yóò wà ní àyíká rẹ, kó o sì gbin àwọn ewébẹ̀ lóríṣiríṣi kó o gbìn wọ́n síbẹ̀. Nídìí èyí, ìwọ náà yóò máa rí àwọn ewébẹ̀ jẹ ní ọ̀mìmì ọ̀mìmì tí a lè pè ní fresh ní ìgbàkígbà èyí tí o bá nílò wọn. Ní ìgbà ayé àwọn baba wa, wọn ò ní àwọn ọkọ̀ èyí tí àwa ń lò ní òde òní débi wípé wọ́n ó wà ní amúlétutù èyí tí à ń pè ní air condition. Ní ìgbà ayé àwọn baba wa, afẹ́fẹ́ èyí tí wọ́n fẹ́ símú, afẹ́fẹ́ èyí tí ó ti ọ̀dọ̀ Elédùmarè wá tí a lè pè ní afẹ́fẹ́ gidi gangan sánsan, kì í ṣe amúlétutù èyí tí à ń gbà sára ní ìsìn lóde òní. Àmọ́ láyé òde òní, àwọn ẹlòmíràn wọn a máa jí kúrò nínú ilé tí ó ní ọyẹ́ amúlétutù, wọn á tún wọ ọkọ̀ amúlétutù. Bí wọ́n bá tún máa sọ̀kalẹ̀ bọ́ sí ibi iṣẹ́ wọn tí à ń pè ní ọ́fíìsì, inú amúlétutù òun náà ni wọ́n ó tún kó sí. Ọ̀dọ́ sì ni ọ́ lọ́wọ́ tó wà yìí, kí ló dé èyí tí ò fẹ́ bọ́ sínú afẹ́fẹ́ ní gbàgede fún àwọn ìgbà díẹ̀? Torí pé ní ìgbà àárọ̀, afẹ́fẹ́ tó ń fẹ́ ní ìta ó jẹ́ vitamin D fún ara wa èyí tí ara wa nílò, tí ó jẹ́ àti ọ̀dọ̀ Ọlọ́run wá, tí ó jẹ́ fresh, tí à ń pè ní fresh. Bí o bá wá lè gbà láti máa ṣe eré ìdárayá fún ara rẹ tí ó sì bẹ̀rẹ̀ sí jẹ ohun gidi èyí tí à ń sọ nípa rẹ̀. Bí o ṣe wá ń ṣe àwọn eléyìí, ó bẹ̀rẹ̀ sí rí bí àwọn okun èyí tí o lérò yóò ṣe máa bọ́ sínú àgọ́ ara rẹ tí ara rẹ yóò yá gágágá lẹ́sẹ̀kẹsẹ̀. Lórí ètò Ọ̀run Ṣí fún tèní, òun ni bàbá Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè ni wọ́n ti ń gbà wá níyànjú ká gbé ìgbé ayé èyí tí yóò fi mú wa jẹ́ kí a ní àgbépẹ́ nílé ayé, tí ó fi mú kí ẹ̀mí wa kí ó gùn ju báwa gan ṣe rò lọ. Torí pé ẹ̀mí gígùn òun náà ni a fi ń sànyà. Ẹ̀mí gígùn òun ló lè jẹ́ kí a pẹ́ láyé, òun ló lè jẹ́ kí a gbé ilé ayé ṣe ohun rere tí a fẹ́ àti àwáyé wá ṣe. Torí bẹ́ẹ̀, ẹ jẹ́ kí a máa ṣe kíni, ẹ jẹ́ kí a wá àwọn pọ́ọ̀tì, àwọn ìkòkò èyí tí wọ́n sọ yìí, ìyẹn àwa tí a bá sí ní gbèríko ibi tí a lè ti dá oko sí ibi tí a bá wà, kí a fi ìlẹ̀dú kí a fi sínú àwọn ìkòkò yìí, kí a wá àwọn ewébẹ̀ lóríṣiríṣi, àwọn èso. Ẹ jẹ́ kí a gbìn sí àyíká wa. Ewédú bẹ́ńbẹ́, ẹ̀fọ́ bẹ́ńbẹ́, ẹ̀fọ́ tẹ̀tẹ̀, ẹ̀fọ́ ṣọkọ, kódà ewúro gan bẹ́ńbẹ́. Gbogbo àwọn ẹ̀fọ́ yìí, àwọn ni wọ́n ṣe ara lóore. Kódà bí a bá ṣe àwárí nípa tí àwọn ti ẹ̀fọ́ ewúro èyí tí a sọ yìí, eléyìí á tún máa pa oró ṣúgà èyí ní ara, èyí tó jẹ́ pé ara wa kò yẹ kí ṣúgà kí ó ṣe kíni, kí ó máa pọ̀jù fún ara wa. Òun náà la sì ń jẹ ní ìgbàdégbà. Kò ṣe ìgbà tí a bá kó ṣúgà jẹ ni à ń jẹ ṣúgà. Bí a bá ti ń jẹ èmi ní àwọn oúnjẹ tí ó ní starch ní ara ni a lè ṣe àwárí ohun tí ó ṣiṣẹ́ fún ṣúgà ní ara wọn. Èmi ní ráìsì, èmi ní ẹ̀bà, gbogbo àwọn tó ní starch yìí, gbogbo wọn náà ni wọ́n ní ṣúgà. Àmọ́ bí a bá máa lè jẹ ewúro èyí tí à ń sọ yìí, òun ni yóò máa pa oró ṣúgà ní àgọ́ ara wa tí ò fi ní jẹ́ kí ó ṣe kíni, tí ò fi ní jẹ́ kó dá wa wó kalẹ̀ ní àìpé ọjọ́. Àwọn eléyìí ló lè jẹ́ ká ní ẹ̀mí gígùn. Gbogbo àwọn ewébẹ̀ wa yìí, àwọn ni wọ́n ní iṣẹ́ èyí tí wọ́n ń ṣe ní ara lóríṣiríṣi, tí wọ́n fún wa ní ẹ̀jẹ̀. Kì í ṣe ẹ̀jẹ̀ nìkan, àwọn míì tún ń pa kòkòrò ní ara torí ewé kan. Mo rántí ìgbà tí kòkòrò mú àwọn kan ní gbèríko ibi tí mo wà níjọ́sí, wọ́n ní kí wọ́n lọ wá ewé bomubómú. Wọ́n wá wò pé ewé bomubómú, mo máa ń gbọ́ ewé bomubómú yìí tẹ́lẹ̀, àmọ́ mi ò mọ̀ pé iṣẹ́ ibẹ̀ yìí ló ń ṣe. Wọ́n fi ṣe ẹ̀fọ́, wọ́n fi epo sí, wọ́n fata sí. Àmọ́ mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé bí wọ́n ṣe jẹ ẹ̀fọ́ yìí, àwọn tí kòkòrò yìí mú tẹ́lẹ̀, ó lọ ní ara wọn. Àwa tí ò tíì mú kò jẹ́ kí ó ràn wá. Gẹ́gẹ́ bí àkórí ẹ̀kọ́ wa ti èní, àwọn iṣẹ́ tí àwọn ewébẹ̀ wa tí ó ń ṣe ní ara, ó ń gbógun ti àìsàn àti àrùn. Ewé bomubómú yìí, ó ṣe kí ni? Ó gbógun ti àìsàn àti àrùn. Àwọn tí wọ́n ṣe kí ni? Tí wọ́n ti ní kòkòrò tẹ́lẹ̀, ó ń wò wọ́n lára dá. Àmọ́ àwọn tí a tí ní kò jẹ́ kí ni? Kò jẹ́ kí ó ran àwa náà. Ṣẹ́yìn náà rí pé ó dáa kí a máa jẹ àwọn nǹkan ewébẹ̀ oko wa ní wàjówàjó, tí kò kí ń ṣe àwọn tó ti gbé sínú amúnútutù, tí kò kí ń ṣe àwọn tí ó ti pẹ́ nílẹ̀ tí wọ́n wá fi kẹ́míkà láti fi jẹ́ kí ó ṣe kí ni, kí ó gbéra sọ, kí ó fi wá láti rà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èyí tí ó lo bàbá Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè fún wa láti jẹ́ kí a jẹ́ alábàápín nínú bí a ṣe lè ṣe ìwòsàn fún ara wa ní ọ̀nà tí ó péye, láti jẹ́ kí a wà ní ìbámu, láti jẹ́ kí a gbé ayé pẹ́, láti má lè jẹ́ kí a ṣe àìsàn tí èyí tí a ò lérò tì. A dúpẹ́ lọ́wọ́ wọn, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà, a dúpẹ́ ní ọwọ́ ẹ̀yin tí ó ń wò mí ní ojoojúmọ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èyí tí ó jẹ́ kémi náà kí ó lè máa mú ètò yìí wá fún yín ní ìgbàdégbà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Níbí ni a máa fi àdàgbà ètò tèní lélẹ̀ kí wá ní kókó ọ̀rọ̀ èyí tí wọ́n ní fún wa láàárọ̀ yìí kí a tó máa lọ. Síwájú sí i, mo fẹ́ kó wà lórí ìwádìí láti jẹ àwọn oúnjẹ èyí tí ó péye tí ó ṣe ara rẹ ní okun àti eré ìdárayá èyí tí yóò mú kí ara rẹ kí ó péye, kí ó pójú wọn. Ibí yìí ni a ó máa parí ẹ̀kọ́ ti tòní sí. Olúwa, dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ jẹ́ kí ó ṣe fún wa láti gbọ́ ẹ̀kọ́ èmi ní ayọ̀ àti àlàáfíà. Bàbá, ẹ gbọ́ ọpẹ́ wa, ayérayé ẹgbẹ́ ẹ̀yìn wa. Etí ìgbọ́ àti àyà àgbàṣe sí ọ̀rọ̀ rẹ, Olúwa, ẹ fi fún ọkàn wa. Olúwa bàbá, a dúpẹ́ torí pé ti gbọ́, a dúpẹ́ torí pé ṣe gbogbo ìjáde wa ní èní, lílọ bíbọ̀ wa, Olúwa, ẹ gba ìṣàkóso, Olúwa, ẹ dáàbò yín bò wá. Gbogbo ibi tí àwọn oníbàárà, aláàánú, olóore wa wà lẹ́yìn, Olúwa, ẹ darí wọn sí wọn. Olúwa, nígbà tí ó bá fi di alẹ́, ní gbogbo ibi tí a bá wà, bàbá, ẹ jẹ́ ká lè lẹ́nu ọpẹ́ láti lè yìn fún ohun tí ẹ ṣe fún wa ní èní. A dúpẹ́ torí pé ti gbọ́. Nígbà tí ó bá ti fi di ọ̀la tí a bá máa pàdé ní abẹ́ ẹsẹ̀ yín ní orí ètò yìí, jẹ́ ká di alábùkún fún, kí òjò kí ògo kí ó jẹ́ tiyín ní orúkọ Jésù Kristi ní a gbà ní àdúrà. Àmín. Bye for now. I love you all.